Jẹ́ kí n máa kí n pé ẹ tún kú dédé àsìkò yìí. Ẹ káàbọ̀ padà sí ilé agodo wa, QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ rí i pé ilé ìta tó gbé dé lọ́tẹ̀ yìí tuntun ni, nítorí pé àwọn èèyàn kan ń bẹ nílé ayé yìí tó jẹ́ pé tí wọ́n bá ń sọ̀rọ̀, nínú ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ, a máa ń rí ẹ̀kọ́ mú jáde ń bẹ̀. Nínú ọ̀rọ̀ tí wọ́n bá dẹ̀ ń sọ bákan náà, ẹ̀kọ́ oríṣi méjì ló máa ń jáde ń bẹ̀. Ẹ̀kọ́ míì wà tó jẹ́ pé kò ṣeé tẹ̀lé, ìmíì dẹ̀ wà tó jẹ́ pé ó ṣeé tẹ̀lé gangan. Àwọn wòlíì kan wà tí wọ́n ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Tinubu tó jẹ́ pé wọ́n ṣèkínní lulẹ̀, wọ́n ṣèkejì lulẹ̀, wọ́n ṣèkẹta lulẹ̀. Ara wọn tó sọ pé Tinubu ò lè rẹ̀ ever rí primary ticket gbà. Wọ́n ní primary election, wọ́n ní Tinubu máa jábọ́. Tinubu ò jábọ́ ní primary. Ara wọn tó sọ pé election ò ní wáyé rárá, election wáyé. A rí àwọn tó sọ pé Tinubu ò ní wọlé rárá, tó bá wọlé àwọn ò ní sin lọ́hùn mọ́. Tinubu wọlé. Náà ẹ̀yin yẹn wá, kó tó di pé a lọ, ẹ jẹ́ kí n sáré fi kinní kan hàn yín. Àǹfààní ni kinní náà jẹ́. Ilé kan bẹ ní àdúgbò kan ní Nàìjíríà. Ṣe rí àdúgbò tá à ń sọ yìí, bí wọ́n ṣe fi lọ̀ mí, wọ́n rí i pé ẹ̀yin èèyàn tẹ́ ẹ jẹ́ fans mi, ẹ gbàgbọ́ nínú nǹkan tí mo bá sọ. Onítọ̀ wa nídòwó, ó fẹ́ ta ilé yẹn. Ṣe rí lórí ilẹ̀ tá à ń sọ yìí, ẹ jẹ́ kí n máa fi hàn yín bí mo ṣe ń sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n máa fi hàn yín, ẹ jẹ́ máa fi hàn yín, ẹ máa wò ó.
Main road yẹn nìyẹn lókè yẹn. Main road nìyẹn.
Yes, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ yẹn.
Road eléyìí ló sáfù.
Ilé yẹn òun fúnra ilẹ̀ ń wò yẹn.
Road ló sáfù.
Ṣe rí ilé yẹn? Ẹ jẹ́ kí n tó dá padà sẹ́yìn díẹ̀ kó lè bá yé yín kó tó di pé a máa tẹ̀wájú lórí ètò. Ṣẹ́rẹ́ tó ní ilé yẹn, ó fẹ́ tà. Ó dẹ̀ jẹ́ tó jẹ́ pé ẹ má rí ẹni tó fẹ́ tà, ẹ rí i pé èmi gangan lẹ fẹ́ bá dé. Bó ṣe wá pè mí pé òun máa ní ìdòwò ilé tá a dé ń sọ yìí, orí one plot ló wà, ẹgbẹ́ títì ló dẹ̀ wà.
Street yìí.
Ẹ jẹ́ ṣe báyìí kó lè bá yé yín dáadáa, kẹ́ ẹ lè bá gbọ́ mi dáadáa. Ẹgbẹ́ títì ló wà, ẹgbẹ́ títì ló wà. Ilé yẹn ó wà lẹ́gbẹ̀ẹ́ main road nínú àdúgbò yẹn. Wọ́n ń pe àdúgbò yẹn ní Shimawa. Shimawa, tá a bá ń bọ̀ láti Ìbàfò tẹ́ ń lọ sí Redeem, kẹ́ ẹ tó dé Redeem, ẹ máa bọ́lẹ̀ ní Lotto bus stop. Ẹ ti rá àwọn ọlọ́kadà lápò ọ̀tún, kí ẹ sọ pé ẹ ń lọ sí Shimawa. Ọ̀nà ibẹ̀ yẹn ni wọ́n ṣe kọ́ New Redeem Church sí, tó tóbi ju Redeem ti tẹ́lẹ̀ lọ. Àdúgbò yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé gidi ti pọ̀ ńbẹ̀ gan. But ẹni yẹn, ó ra ilẹ̀ yẹn gangan fúnra ẹ̀, ó ra ilẹ̀ yẹn ní 2 million. Ó dẹ̀ fẹ́ fi kọ́ duplex ni, but ó ti wá kọ́ dé decking, ó fẹ́ deck ilẹ̀ yẹn náà lẹ̀ ń wò yẹn. Ilé méjì ló dẹ̀ wà ń bẹ̀. Yàtọ̀ fún decking tó fẹ́ kọ́ síbẹ̀ yẹn, ó tún wá ní room and parlour self contained kan tó wà níwájú ẹ̀, òun náà lẹ̀ ń wò yẹn. Wọ́n tó kọ́ yẹn náà sí iwájú main building. Ó ra ilẹ̀ ní 2 million. Pẹ̀lú gbogbo nǹkan tó ti wá kọ́ sórí ẹ̀ yẹn, ó wá lóun ní di ₦3 million péré, pé tí n bá rẹ̀ tó lówó lọ́wọ́ tó fẹ́ jàǹfààní ẹ̀. Ilẹ̀ tó fọkànbalẹ̀ ni, tó jẹ́ pé mi lè fọwọ́ sọ̀yà fún yín tí mo lè dúró. Èmi gangan ní kẹ́ ẹ rí ló jẹ́ kí n sọ fún yín pé mi ní kẹ́ ẹ rí. Ẹ má wo tòun, ẹ kà kó pé mi lè fẹ́ dì pẹ̀lú òun náà mọ̀ pé mi ni mo mọ ẹ̀yin fans tó jẹ́ pé bóyá ẹ kàn lówó kan lọ́wọ́ tẹ̀ tí ì lò, ẹ fi dè mọ́lẹ̀. Àdúgbò yẹn wọ́n ń pè ní Shimawa. Lotto bus stop lẹ́tí máa bọ́lẹ̀ ní express, ẹ wá gbé ọ̀kadà tàbí mọ́tò tó lọ sí Shimawa New Redeem Auditorium. Ibẹ̀ náà ṣe ẹ̀kọ́ Redeem ńlá tuntun sí. Tó bá jẹ́ pé ẹ̀yin náà ní interest lórí ẹ̀, abẹ́fẹ́ bèrè ẹ̀kúnrẹ́rẹ́ ń pa ẹ̀, just 3 million náà ló need tó ṣe ló ń fẹ́ ta ibẹ̀ yẹn. Ẹ̀rí pé ó ti kọ́lé gan sórí ẹ̀, decking ló bá dé. Ẹ imagine yẹn tó ra ilẹ̀ 2 million, tó wá jẹ́ pé pẹ̀lú gbogbo nǹkan tó kọ́ sórí ẹ̀ yẹn, ó lóun fẹ́ ta ní 3 million. Ó ní ìdòwò. Ṣe ti rí àwọn, ẹ ti rí main building yẹn, main building yẹn. Ẹ̀hẹ̀, ìgbà tẹ́ ẹ bá pè mí, máa ṣàlàyé fún yín nǹkan tó wà níbẹ̀ àti plan tó fẹ́ fi kọ́. But ó ti kọ́ dé level tó jẹ́ pé decking ló fẹ́ ṣe. Ó dẹ̀ tó ti kọ́ another room and parlour self contained míì síwájú ẹ̀, ó jẹ́ méjì. Ó dẹ̀ ti fence ẹ̀ mọ́ra, but kò tí ì gbé géètì. Ẹ ti rí i pé ilé kan lẹ̀ ń wò níwájú ẹ̀ lókè lọ́hùn yẹn. Tẹ́ bá ní interest, ẹ bá mi sọ̀rọ̀ lórí nọ́mbà mi. Bó ṣe fi lọ̀ mí pé kí n bóun sọ fẹ́yìn èèyàn pé tá a bá rẹ̀ tó ní interest, mo ní kó má worry, màá sọ fún yín tó yẹ pé láàrin ìní sọ́la sọ́túnla, ẹni bá kọ́kọ́ ti kówó yẹn sílẹ̀ báyìí, onítọ̀hún náà la máa fi lé lọ́wọ́. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè pè mí sórí nọ́mbà tọ̀dọ̀ tèmi. Èmi gan ni kẹ́ ẹ bá sọ̀rọ̀: +233 578 482 980, +233 578 482 980. Lórí WhatsApp ni o. Ẹ pè mí lórí WhatsApp ni o. Lórí WhatsApp, lórí WhatsApp ní ká ẹ pè mí sí pẹ̀lú nọ́mbà yẹn, +233 578 482 980, lórí WhatsApp ni o. Ẹ má gbàgbé. Tó ẹ jẹ́ ká máa bá ètò lọ. Àwọn wòlíì kan wà tí mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ wọn mi wà tó jẹ́ pé ó máa ń ṣe, ṣùgbọ́n eléyìí tí ò kí ń ṣe òun ló pọ̀ jù. Àwa nítorí pé táwọn kan ò ṣe, ká rò pé táwọn míì ò ní ṣe mọ́. Wòlíì kan sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó sọ àwọn nǹkan kan. Ẹni sọ̀rọ̀ débi pé lọ́jọ́ tí wọ́n fẹ́ ṣe inauguration fún Tinubu l'Àbújá, ṣé ẹ rántí pé iléeṣẹ́ QH Radio àwa náà wà ń bẹ̀ lọ́jọ́ yẹn lọ́hùn, àjọ wà ní Eagle Square l'Àbújá ńjọ́ náà lọ́hùn ni. Bẹ́tẹ̀ èyí tí mo fẹ́ fàyọ ni pé wòlíì yìí náà sọ pé àwọn náà wá. Ok, ó wá láwọn kankan tí wọ́n láwọn rí gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ tí wọ́n dẹ̀ ní àwọn fẹ́ sọ fún gbogbo ọmọ Nàìjíríà. Ok, mo ní tó bá rí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ kúkú waste time pẹ̀lú àwọn èèyàn gbà yẹn, nígbà tó jẹ́ pé wòlíì tó fẹ́ sọ̀rọ̀ ti wà ń kalẹ̀, àwa tá a dẹ̀ fẹ́ gbọ́ náà ti wà ń kalẹ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́ díẹ̀ ń bẹ. Díẹ̀ tá a bá wá gbọ́ ń bẹ̀ yẹn, apá abẹ láti mú ọ̀rọ̀ nígbà tá a bá fẹ́ tẹ̀ wájú. Ẹ jẹ́ á gbọ́rọ̀ tí wòlíì fẹ́ bá wa sọ.
Ìṣẹ̀lẹ̀ kalẹ̀ dáadáa máa ń gbé àmì sórí ibú lórúkọ Jésù, àtẹ̀mí àtẹ̀yìn, a ò ní sí ìgbésẹ̀ ìgbé nínú ọ̀rọ̀, nínú ara.
Amen. Amen.
Ìránṣẹ́ yẹn, mo ti gégùn fún wọn. Ègún ògo lèmi dẹ̀ máa ń gé títí dé ìran kẹwàá nínú ìdílé wọn ẹ̀tọ́ Ọlọ́run ló yẹn, torí afinimọ̀nà àtolóore, ìyàtọ̀ wà nù wọn. Ọ̀pọ̀lọpọ̀ la máa ń rí olóore ju afinimọ̀nà lọ. Afinimọ̀nà dẹ̀ ní òun ló yẹ kó gbògbò. Lẹ́yìn Ọlọ́run, mo tún appreciate ẹni tọ́lọ́run lò.
Tó gbé yín débẹ̀ gangan.
Ẹ̀ tọ́lọ́run lò, because àwa gan mo débẹ̀, mo tún bá áńgẹ́lì mi sọ̀rọ̀ pé Olúwa ó ní màá lọ bẹ̀. Áńgẹ́lì sọ pé kí n ní sùúrù tẹ̀ bí some minutes, some minutes, mo dẹ̀ rí wọ́n dẹ̀ wọlé. Pásítọ̀ wúlẹ̀ wa, mo ní mo wà lóòótọ́, wọ́n dẹ̀ lókè, wọ́n dẹ̀ dé invitation ni. Ẹ̀yin ò lẹ́wà, èyí tẹ́ mú wá yìí ó ti ju àwa tẹ́ mú wá lọ. Dà ẹ̀yin méjì lẹ́wà tẹ́ fún wa méjì àtàwọn tẹ́ tí mo mú lọ, àmì ìlàjọ wà nínú Eagle Square.
Tẹ̀jọ débẹ̀ kẹlẹ́lẹ́.
Ṣùgbọ́n kinní kan mo fẹ́ jẹ́ kí tí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó jẹ́ kó lọ láṣepé ìkọ́ lórúkọ yẹn, òrùjọ́ yẹn mọ́jú bàtà wà ń bẹ lọ́run fún aṣíwájú. Àwọn méjì ni àní àìsàn dè mọ́lẹ̀.
Èèyàn méjì ni àìsàn dè mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nínú ẹ̀mí tí àwọn èèyàn ò mọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n sì wà lórí àìsàn dì sí. Nítorí pé wọ́n fẹ́ gbé ọwọ́ láti pé wọ́n fẹ́ àwọn náà fẹ́ gbìyànjú Láti bà nǹkan jẹ́ lọ́jọ́ náà.
láti bà nǹkan jẹ́jọ́ náà.
Ọlọ́run wà lójúṣe. Ọlọ́run fẹ́ràn ẹni tó Ọlọ́run bá fẹ́ràn, kò sí tó fẹ́ bí tí Ọlọ́run fi like Tinubu kò yé mi o. Mi ò dẹ̀ ní mọ̀ àwọn tó fi jẹ́ Ọlọ́run, kí ló fi fẹ́ràn mi, báwo ló fẹ́ mọ̀.
Nǹkan tí Àkànbí ṣe fún Ọlọ́run ọba.
Mi ò mọ̀. Mi ò mọ̀ o. Torí ọ̀tẹ̀ tó wà ńlẹ̀ àtogun tó wà ńlẹ̀ ó ju ti àwọn tí a rò pa ayé fẹ́ràn kan lọ.
Against Tinubu.
Yes, and ògo ni fọ́lọ́run tó ṣe àṣepé.
Hallelujah.
Wọ́n búra fún Tinubu, ó rẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́. Mo sọ pé kí wọ́n tó búra fún lọ́jọ́ yẹn, 2 weeks ago ló ti bẹ̀rẹ̀, going to a month ló ti bẹ̀rẹ̀ Níṣẹ́ ló ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bó ti ń darí lọ nínú ẹ̀mí.
So that ó ti ń darí lọ́nà ẹ̀mí, so that by now mọ̀ pé Ọlọ́run tó ní nínú àsìkò tiẹ̀ tàsìkò tèmi, àsìkò tiẹ̀, èmi àti yín, a ó retí wá ṣe.
Amen.
Bíbélì sọ pé ká bọ̀wọ̀ fáwọn aláṣẹ. Ó ní ká bọ̀wọ̀ fáwọn aláṣẹ so that ẹ̀tọ́ náà bá fi sípò, kì í ṣe agbára ẹ̀. Tó bá pa agbára ẹ̀ ní kí ló mọ́nà láti máa lù pa kílẹ̀ tó mọ́.
Allah.
So that kì í ṣe agbára ẹ̀, ṣẹ́ tó lágbára lórí ikú. So that Ọlọ́run ló fi síbẹ̀, ẹ̀dẹ̀ gbọ́dọ̀ bọ̀wọ̀ fún aláṣẹ. Tóra lẹ́yìn Ọlọ́run, àwọn Yorùbá máa sọ pé ìjọba ló tún kù.
Òun ni Ọlọ́run lò lọ́wọ́lọ́wọ́ lásìkò yìí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. N tó bá nù ń fẹ́ ẹni òun náà, ẹni tó bá nù ń fẹ́ tí ò bá tẹ́ Ọlọ́run lọ́rùn, yóò lọ sí, yóò lọ fèsì ìdájọ́ rẹ̀ ni. Ṣùgbọ́n lọ́wọ́ ẹ̀ àti yọ̀ǹda fún un.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ tí wòlíì sọ yẹn. Kókó nǹkan tí wòlíì ń fààyàn náà ni pé wọ́n ní Ọlọ́run ló dídì yàn Tinubu síbẹ̀. Ìyẹn ni pé kò sí nǹkan kan tí ẹnikẹ́ni tán lè rí ṣe sí. Àwọn kan tiẹ̀ wá sọ pé bóyá wòlíì dídì sọ láti fi wá ojú re ìjọba ni, ṣùgbọ́n èmi sọ fún ẹ pé ìjọba, ẹrù tó wà níwájú ìjọba ó pọ̀ púpọ̀ débi pé ìjọba òun sábà rí ẹnikẹ́ni Tó jẹ́ pé ó ń wá ojú rere wọn lẹ́yìn pé tá a bá fẹ́ sọ tiwa, ká ṣáà máa sọ tiwa. Àwọn kan ní pé torí pé Tinubu ti wọlé, tó ti gorí oyè already, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àsọtẹ́lẹ̀ míì tán wòlíì sọ́nsìn. Wọ́n ní ṣe mọ̀ pé kó tó di pé wọ́n dìbò, ní tó pọ̀ jù ní ọ̀rọ̀ wòlíì ni pé ìdìbò ò ní wáyé, Tinubu ò ní wọlé, ẹnì kò ní tẹ̀síwájú. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọ̀rọ̀ tí wòlíì eléyìí sọ yìí, ní tí wọ́n sọ náà nìyẹn. Wọ́n ní àwọn ò mọ nǹkan tí Tinubu gbé fọ́lọ́run, bó tiẹ̀ jẹ́ pọ́lọ́run ò kì í gba owó lọ́wọ́ èèyàn, Ọlọ́run ò dẹ̀ kí ń jẹun, kò kì í gba nǹkan kan kọjá pé àfẹn tó bá lè máa dúpẹ́ fún dáadáa. But àwọn sọ pé àwọn ò mọ kókó nǹkan tí Tinubu gbé fọ́lọ́run tọ́lọ́run fi nífẹ̀ẹ́. A máa rí bẹ́ẹ̀ gbà míì, bọ́lọ̀ ṣe nífẹ̀ẹ́ nìyẹn, kò lè sí nǹkan tá a fẹ́ ṣe sí. But àwọn ìròyìn míì wà lọ́wọ́ wájú ń bí tó jẹ́ pé ó yẹ kí n kà fún yín kẹ̀dẹ̀ gbọ́. Àwọn èèyàn kan tí ó jẹ́ pé ní apá orílẹ̀-èdè North Korea ni wọ́n wà, ibẹ̀ làwọn ìròyìn eléyìí ti jáde níbi tí wọ́n ti sọ pé ẹ gbà wá o, wàhálà ebi àti ìṣẹ́ ó ń lù wá pa púpọ̀ jù ní North Korea. Tí ẹ bá dẹ̀ gbàgbé, àwọn ará orílẹ̀-èdè North Korea wọ́n ti ké gbàjarè jáde wípé ìyàn àti ìṣẹ́ ó ti ń gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórílẹ̀-èdè náà. Èyí wáyé lásìkò tí ọ̀wọ́n gógó nǹkan àti àìsí oúnjẹ tó gbòde kan níbẹ̀. Eléyìí ni wọ́n ló ti gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ní ìgbèríko nítorí kò sí oúnjẹ fún wọn láti jẹ. Nínú ìfọ̀rọ̀wérọ̀ àwọn tí àwọn kan ṣe pẹ̀lú àwọn BBC, ibẹ̀ ni àwọn èèyàn yìí ti sọ ìrírí wọn lórí ọ̀rọ̀ náà. À ń rí ikú àwọn oníbàárà tí ebi lù pa lójú pópó. Orílẹ̀-èdè North Korea jẹ́ ọ̀kan lára àwọn orílẹ̀-èdè lágbàáyé tí wọ́n dá wà láti bí ọdún 1990, tó jẹ́ pé wọn kò sì bá orílẹ̀-èdè kankan ṣe, àwọn ni wọ́n ń bọ́ ara wọn. Ṣùgbọ́n ní báyìí, àwọn aráàlú ní àwọn tó ń tọrọ bárà ni wọ́n ń rí òkú wọn ní òpópónà tí kò sì sí oúnjẹ tí wọ́n lè jẹ. Gbogbo àwọn ilé ìtajà gan, wọ́n ní kò sóúnjẹ ńbẹ̀. Arábìnrin kan ní kí àwọn ọmọ òun kán bá lè jẹun, níṣe ni òun máa ń fún wọn ní oúnjẹ tí ó yẹ kí òun jẹ. Bákan náà ni arákùnrin mìíràn tó bá BBC sọ̀rọ̀ ní àwọn èèyàn márùn-ún ló ti kú ní abúlé àwọn nítorí ìyàn tó gbòde kan, àìsóúnjẹ. Ní ilé mìíràn, arábìnrin tó wà níbẹ̀ ń ṣe àìsàn nítorí àìróúnjẹ jẹ, tí àwọn ọmọ rẹ̀ àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ náà kò sì rí oúnjẹ kankan jẹ. Ìròyìn ní ó ṣeé ṣe kó jẹ́ pé ó ti pẹ́ díẹ̀ tí ìyàn, ìṣẹ́ àti àìsí oúnjẹ tó ti gbòde kan ní orílẹ̀-èdè North Korea. Ìyẹn náà dàbí ìròyìn kan tí wọ́n sáré fi ṣọwọ́ sí wa tá a dẹ̀ rò pé a gbọ́dọ̀ kà á jáde fún ẹ̀yin èèyàn. Tí ẹ bá gbàgbé, nílùú Èkìtì, ìdíje kan bẹ, àbí nípínlẹ̀ Ondo ni wọ́n ní ọmọbìnrin kan bẹ tó ń jẹ́ Dámilọ́lá Adéparúsì. N kò bá Hilda Baci takàngbọ̀n tàbí díje fún Guinness World Record o, làkọlé tí ìròyìn yẹn gbé jáde. Ní àìpẹ́ yìí ni ariwo gbòde nípa ọmọge kan, Hilda Baci, tó ṣe oúnjẹ fún 100 wákàtí láì dáwọ́ dúró nílùú Èkó, èyí tí òkìkí rẹ̀ tó sì ti gbalẹ̀ kan. Àfojúsùn ọmọbìnrin náà ni láti gba àmì ẹ̀yẹ ẹni tó lè dáná jùlọ fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí jákèjádò àgbáyé, èyí tí ẹgbẹ́ Guinness World Record tí wọ́n ṣagbátẹrù ẹ̀. Ìròyìn ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2023, òun sì ní àjọ Guinness World Record ni wọ́n kéde pé Hilda Baci yìí ló gba àmì ẹ̀yẹ bí ẹni àkọ́kọ́ tó lè dáná fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí lágbàáyé. Lẹ́yìn èyí ni ọmọbìnrin míì, Dámilọ́lá Adéparúsì náà tún kéde pé òun lè dáná ju 100 wákàtí lọ, tí òun sì lè ṣe oúnjẹ fún wákàtí 120, èyí tó ń ṣe aráyé ní ààhín pé à irú ọ̀rọ̀ wo lélẹ̀ wa tó ń sọ yìí. Fún odidi ọjọ́ 5 ni Dámilọ́lá fi ṣe oúnjẹ náà láì dáwọ́ dúró, tó sì parí àsè náà ní òwúrọ̀ ọjọ́rú, ọjọ́ 14 oṣù kẹfà ọdún 2023. Ìdí rèé tí àwọn British Broadcasting Corporation tó jẹ́ ti Yorùbá tí wọ́n fi tọ̀ ọmọbìnrin náà lọ nílùú Ìlúpéjú Èkìtì láti mọ ìdí tó gbà fi kọjá pẹ̀lú gbogbo àwọn àfojúsùn rẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà pẹ̀lú ìwúrí tó ní lásìkò ìṣẹ̀lẹ̀ náà. Àmọ́ nígbà tí wọ́n bí, ó ní òun ò bá Hilda Baci tó gba àmì ẹ̀yẹ Guinness World Record takàngbọ̀n láti díje o, mo fẹ́ tẹ́ àwọn olólùfẹ́ mi lọ́rùn ni. Ìròyìn sọ pé nígbà tó ń sọ̀rọ̀, Dámilọ́lá ní òun kò ní lérò rárá láti takàngbọ̀n pẹ̀lú Hilda Baci Nídìí gbígba àmì ẹ̀yẹ ẹni àkọ́kọ́ tó lè dáná jùlọ fún ọ̀pọ̀ wákàtí. Akẹ́kọ̀ọ́ fásitì ni mí, ẹgbẹ́ tí mo sì wà ní ilé ẹ̀kọ́ láti máa ń ṣe oúnjẹ fún ọ̀pọ̀ wákàtí. N kò ní lérò láti díje fún Guinness World Record. Bẹ́ẹ̀ ni mi ò ṣe nítorí kí n lè gba àmì ẹ̀yẹ ẹni tó lè dáná fún ìgbà pípẹ́ jù. Òun ò ṣe láti gba irú àmì ẹ̀yẹ bẹ́ẹ̀ lọ́wọ́ Hilda Baci. Mo ti máa ń kópa nínú irú ìdíje báyìí tẹ́lẹ̀, ó ti mọ́ mi lára. Ohun tó sì máa ń mú mi, tó máa ń mú inú mi dùn, òun ni oúnjẹ sísè. Mo fẹ́ fi tẹ́ àwọn olólùfẹ́ mi lọ́rùn ni mo ṣe pèsè oúnjẹ sísè náà fún wákàtí 120, ìyẹn 120 hours. Bákan náà ni Dámilọ́lá Adéparúsì, ó mẹ́nu bà àwọn ọ̀nà tó gbà rí ìrànwọ́ nípa oúnjẹ sísè náà, àwọn ìwúrí pẹ̀lú ìpèníjà eléyìí tó bá pàdé fáwọn oníròyìn. Ẹ̀yìn yẹn wà fún tàsìkò yìí, àní rí jù báyìí lọ. A tún pàdé ńgbọ̀ bá tún di ní ọwọ́ ìrọ̀lẹ́. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.